Arákùnrin tí í ṣe ọ̀dọ́mọdékùnrin ẹni ọdún 23, 23 years, èyí tó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọlé ẹ̀kọ́ gíga fáfitì Ọlábísí Ọ̀nàbànjọ, ọmọ Ayọ̀mídé Adélẹ́yẹ o, ló ti sọ ìdí tó fi pa ọ̀rẹ́bìnrin rẹ̀ Christiana Ìdòwú tí í ṣe ẹni ọdún 18 o. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ọ̀hún ti sọ̀rọ̀, eyín Ayọ̀mídé Adélẹ́yẹ, lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, níbẹ̀ ni ìròyìn gbé jáde o. Ní ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó lóun lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti tan Christiana Ìdòwú wípé ẹ̀rọ alágbèéká rẹ̀ èyí tó ti bàjẹ́ kó máa mú bọ̀ nínú ilé òun, kóun lè bá ṣe, kóun sì wá ọ̀nà àbáyọ sí tí ẹ̀rọ alágbèéká rẹ̀ yóò máa ṣiṣẹ́ dáadáa o. Ó ní ọmọdébìnrin ọ̀hún, èyí tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń lọ fún ìgbáradì lórí ẹ̀kọ́ tó kọ́ tá a mọ̀ sí IT training ní agbègbè Yaba lọ́jọ́ búburú èṣù gbomimu yìí, òun ló tàn wálé rẹ̀.